Tí wọ́n mú jáde ní àárọ̀ yìí nílùú Gbàjà.
Lórí ọ̀rọ̀ Ìfẹ́lódùn, Kwara South generally, àwọn bandits wọ́n ń terrorize wa gan. Wọ́n dẹ̀ wọ́n fún wa ní sleepless night. Kò sẹ́ni tó lè sùn, kò sẹ́ni tó lè gbélé mọ́. Wàhálà yìí wá pọ̀ débi pé àwa youth throughout Kwara South, à ń try láti communicate, à ń pera wa. Láti bí 3 days, bàbá ńlá wọ́n ti spoil gbogbo ẹ̀. Àwọn ọ̀dọ́ wọn kọ̀ọ̀kan tó wà ń bẹ̀, wọ́n á ń fún wa ní information pé mọ́tò Dangote tó ń lọ lójoojúmọ́, òrékè yẹn ń sìn, ó ti tú bẹ̀. Mọ́tò Dangote dẹ̀ ń lọ bẹ̀. Mọ́tò Dangote yẹn, wọn ò mú àwọn driver àwọn kan, kidnap wọn, kí Dangote máa san mílíọ̀nù. Àwọn èèyàn wa tó ń dáko tó ní 1,000 lọ́wọ́, àwa náà ń jí gbé. Mọ́tò Dangote yẹn, àwa discover pé òun ló ń gba ransom tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn, ló lọ ń deposit ẹ̀ s'account àwọn kidnapper. Mọ́tò Dangote yẹn náà ló tún ń ra ammunition wọlé fáwọn kidnapper. Àwọn decide nílùú tiwa lẹ́ni nígbàjà, Home of Island nírèsé, àti block títì. Mọ́tò Dangote kankan ò ní wọnú Gbàjà lẹ́ni látẹ̀ní lọ. Adẹ̀ ti gba ọ́dà látọ̀dọ̀ chairman wa, Honourable Fẹ́mi Yusuf, Ìfẹ́lódún Local Government chairman. Àti gba ọ́dà lọ́dọ̀ gbogbo àwọn tó yẹ ká gba ọ́dà lọ́dọ̀ wọn. A bá wọn jà, a kàn ń dá wọn padà ní gbogbo nǹkan bá wù kán kó dání, tó rágbára wa ò ká wọn. Fídíò tàdé ń ṣe yìí, a fi ń pe àwọn alágbára Nàìjíríà tó sínú bàjẹ́ kó ràn wá lọ́wọ́. Kwara South ń sunkún, ó ń pa àwọn èèyàn wa, ó ń jí àwọn èèyàn wa gbé. Ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ràn wá lọ́wọ́ o.